Eléyìí pọ̀ o. Ah! Eléyìí pọ̀ o. Ó yá, dé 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 dé. Hey! Ó ní nǹkan tiẹ̀, ó ló ti débi pé òun ti rò ó pin pé sóun ò ní para àwọn báyìí. Àwọn tó mú wá gan òun anára láwọn rí tó ń gbìyànjú àti ṣera rẹ̀ léṣe láti para rẹ̀ pé làwọn fi rí làwọn fi mú wá dọ̀ mẹ́. Ẹ̀já. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tí ẹ dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín, Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa lágbára àdẹ́dàá. Àwọn àgbàlagbà wọn ní ìkọ́kìí kọ́bálá, ìtàkùn kítàkùn kì í kéjò lẹ́sẹ̀, àyín lọ àyín bọ̀ lọ́wọ́ yẹnu fínní ládìẹ tó kó ìmọ̀bọ̀. Àwa àti yín á mọ̀ lọ́re o, àwa àti yín á mọ̀ bọ̀rẹ̀. Àwọn ajogun wọn ò ní lágbára lórí ìṣẹ̀dá wa. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú ayé o. Ẹni tó kàn lọ́mọ̀ láburú ò ní kan gbogbo wa. Àwọn tí ó dàbí ìgbà pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí wọn tó ń bà wọ́n nú jẹ́, tí ó jẹ́ bí ọgbẹ́ ọkàn fún wọn, ọba Elédùmarè yóò bá ní bùtútù sí i. Ọba tí yíbi padà tí sọ́dire yóò bá ní sọ bí ayé yín, yóò bá ní sọ́dire. Ọba tó jẹ́ pé ọba rínúròde ni, olùmọ̀ràn ọkàn, kábíyèsí Olódùmarè. Ọmọkùnrin tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, ó ní ó wá bá mi níbi ọjọ́ méjì mẹ́ta fúnrànlọ́wọ́. Mo wá wò ó pé à, kí ni mo ní? Èmi ò ní nǹkan kan. Ṣùgbọ́n nígbà tí ó rojọ́ tí ó sọ tẹnu ẹ̀, mo wá gbà wípé ayé ní kọ̀rọ̀, ayé kù síbì kan. Kí ló ṣe arákùnrin yìí? Kí ni ìrànlọ́wọ́ tí ọmọkùnrin yìí ń fẹ́ lọ́dọ̀ gbogbo ẹ̀yin lólùfẹ́ wa lórí ìkànnì yìí káàkiri àgbáláyé? Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin adáhunṣe, ẹ̀yin wòlíì, ẹ̀yin àfáà, ẹ̀yin ẹlẹ́yinjú àánú tó jẹ́ pé omi àánú ń bẹ lójú yín, òun ni mo ké sí lásìkò yìí o. Ṣùgbọ́n ẹ̀yin àgbà lẹ ní ọ̀rọ̀ kì í dùn bíi àtẹnu ọlọ́rọ̀. Hey, ó lágbára o. Ẹ wò ó, ẹ jẹ́ á gbọ́ ohun tí ọmọkùnrin yìí gan-an, ẹ jẹ́ á gbọ́ ohun tó bá wá. Bá ní kí gbogbo àwọn tí wọ́n wò wá tí wọ́n ń gbọ́ wá. Ó bá ní sọ̀rọ̀ sókè o.
Mo kí gbogbo ẹni tó wà tó ń wò, mo kí ẹ káàárọ̀.
Kí ni orúkọ rẹ lẹ́kùnrẹ́rẹ́?
Orúkọ mi ni Fẹ̀sọ̀màdé Adémọ́lá.
Fẹ̀sọ̀màdé Adémọ́lá, ọmọ ìlú wo ni ọ́ gan-an?
Ọmọ Ìkòyí.
Ọmọ Ìkòyí ni ọ́, nílùú Ìkòyí nípínlẹ̀ Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ni ó bá wá? Ó ti ṣàlàyé fẹ́mi, ṣùgbọ́n àwọn aráalé tí wọ́n wò wá tí wọ́n ń gbọ́ wá káàkiri àgbáláyé, wọ́n fẹ́ gbọ́, wọ́n fẹ́ mọ tó ṣẹlẹ̀ gan-an. Kí ni ìṣòro tó ní?
Mo fẹ́ pín sọ́nà méjì.
Ìṣòro tó ní pín sọ́nà méjì. Kí lákọ̀ọ́kọ́, kí ni ìkejì?
Àkọ́kọ́, ó ní ìrànlọ́wọ́ ti tẹsẹ̀.
Ẹsẹ̀ ń dùn ọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹsẹ̀ ń dọ̀ ọ́ láàmú. Dìde ná, dìde dìde. Ó dúró dáadáa. Ẹ́ Ọ wà ń bẹ́ẹ̀.
Ó wà bẹ́ẹ̀.
Ṣé a lè rí i?
Bẹ́ẹ̀ ni sà.
Bóyá kó o jókòó jókòó, bóyá kó o gbélé orí kinní káwọn èèyàn ó rí, káwọn èèyàn ó wò ó. Eléyìí pọ̀ o. Eléyìí pọ̀ o. Bóyá dé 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 dé. Hey! Ó lágbára o. Bó ló ṣe jẹ́? Kí ló dé? Kí ló mú ọ? Bó ló ṣe bẹ̀rẹ̀?
Ẹ ó ṣẹlẹ̀ ló bẹ̀rẹ̀ láti 2019.
2019.
Bẹ́ẹ̀ ni sà.
Bó ló ṣe bẹ̀rẹ̀? Ṣé o ṣubú ni? Ṣé nǹkan jọ jẹ́ńbẹ̀ ni? Ṣé à ń sọ ládàá ni? Bó ló ṣe bẹ̀rẹ̀?
Nǹkan kò ṣe mí lẹ́mí èṣù, bẹ́ẹ̀ ni wọ́n ṣàmì ládàá.
Bó ló ṣe wá jẹ́?
Ṣùgbọ́n ó bẹ̀rẹ̀ nígbà yẹn tí mo fi ń lọ sí school lọ́dọ̀ àbúrò daddy mi nígbà yẹn.
Ọ̀dọ̀ àbúrò daddy ẹ ló ti ń lọ school gbà náà?
Bẹ́ẹ̀ ni sà.
So ó ṣàṣẹlẹ̀ pé ẹsẹ̀ ṣáà bẹ̀rẹ̀ sí máa ro mí láì jẹ́ kí mo ṣe nǹkan kan. Tí àwọn adílé máa ṣàlàyé pé ẹsẹ̀ ń ro mí, wọ́n á ní mo ṣeré pa ni, mo ṣe kan ni.
Ṣáájú kí o tó rápẹrẹ pẹ́sẹ̀ yẹn ń ro ẹ́, irúṣẹ́ wo ló máa ń ṣe tó bá ti school dé?
Mo kì í ṣiṣẹ́ nǹkan.
Kì í ṣe pé bóyá o máa ń lo kogi, o máa ń lọ sànko ọmọ ẹ́?
Àbúrò mi ó jẹ́ nìkan tọ́lọ́run kẹ́. So kò sí àyè fún wa láti ṣe wàhálà
Lẹ́yìn kọ́ ọ lọ léèwé.
Ká dé, ká jẹun, ká ṣe assignment wa. So nǹkan tá tí a ní pé à ń ṣiṣẹ́ nǹkan, à ń ṣiṣẹ́ nǹkan.
Ó wá ṣàdédé bẹ̀rẹ̀ sí máa rọ́.
Yes. So ó ṣàbẹ̀rẹ̀ bẹ́ẹ̀, mo ṣàbẹ̀rẹ̀ sí máa complain fún lójoojúmọ́ lójoojúmọ́. Ọjọ́ tó tún wá di lemọ́lemọ́ tó ti ń fún mi lóògùn ara ríro nǹkan tí ò ṣiṣẹ́, wọ́n á láti gbé mi lọ sí ilé ìwòsàn. Wọ́n ṣáà gbé mi lọ sí ilé ìwòsàn.
Ìgbà tí òun kẹ́fu pé ó ń ro ọ́, tóun ṣàlàyé fún wọn, wọ́n ń lo oríṣiríṣi oògùn fún ọ. Ìgbà tí ara ríro yẹn ò wá lọ, sẹ́sẹ̀ ríro yẹn ò lọ, wọ́n wá lọ sílé ìwòsàn. Ọ̀yá, nígbà dé ilé ìwòsàn kọ́?
Ìgbà tó dé ilé ìwòsàn, àwọn yẹn náà wọ́n prescribe oríṣiríṣi oògùn fún wọn láti rà fún mi. Pé àwọn àlùbá tí mo lò fún bí ọjọ́ mélòó kan, a lọ síbẹ̀, wọ́n ní pé ó dà pé ọmọ yìí ó ti fẹsẹ̀ yìí rọ́, kò fẹ́ ṣàlàyé fún yín ni. Mo sọ pé mi ò fẹsẹ̀ rọ́, mi ì ṣeré pa mi. Náà pé ibi tó máa ti mọ̀ ní pé bóyá kí wọ́n kọ́ lọ ya scan ẹsẹ̀. So that wọ́n á lè mọ̀ bóyá mo fi rọ́.
Àbí ká lè mọ tó ṣẹlẹ̀ sí.
Kán lè mọ̀ tó máa nǹkan tó máa wá ṣe sí. Wọ́n ṣàjúwe fún wa ibi tá a ti máa lọ yà. A lọ ya scan nígbà yẹn.
Níbo lẹ ti ya scan, ìlú wo?
A lọ yà nílùú Ìbàdàn.
Ìbàdàn lẹ ti yà á.
So a ṣáà lọ yà, bàtà máa mú result scan. Ó fi hàn ní scan pé kò sí nǹkan tó ṣe mí. Pé mi ò fi rọ́. Pẹ̀lú àwọn dókítà tí wá wò pé ìgbà ibi tá a bá ẹsẹ̀ yìí dé yìí, ó ti ń kúrò ní medical o. Because by this time ìgbà tí mo fi ń sọ yìí, ẹsẹ̀ tí wọ́n kúrò lọ pé ó ro mí gan, ó ti fẹ́ di pé mo fẹ́ máa fi tẹ̀lé ẹ̀ díẹ̀. So wọ́n ṣáà gbé mi wá sílé, wọ́n dẹ̀ jẹ́ aládùúrà, wọ́n bẹ̀rẹ̀ sí máa gbàdúrà. Ẹsẹ̀ ṣáà bẹ̀rẹ̀ sí máa wú lójoojúmọ́. Ṣáà wú. Tó bá di pé kò ṣe é rìn mọ́, school gan ò ṣe é lọ mọ́.
Hey. Ilé ìwé kelo ni school ṣe lọ mọ́? Kíláàsì kelo lọ wà?
Yes, mo lọ fẹ́ bọ́ sí JS2 nígbà yẹn.
Ó fẹ́ bọ́ sí JS2 nìṣòro yẹn bẹ̀rẹ̀.
Oh, okay. Mo wà ní primary four, mo múra àti ṣe common entrance.
Primary four ní ẹsẹ̀ ríro ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Kíláàsì wo ló ti wá lọ school mọ́?
JS1 mo wà. Mo múra àti lọ sí JS2. Ní kò ṣe é lọ mọ́ rárá.
Kò ṣe é rìn mọ́. Nígbà tí school wa ṣe lọ mọ́, kí ni àwọn ìgbìyànjú tí àwọn òbí ti ṣe?
Wọ́n gbìyànjú o. Wọ́n lọ káàkiri, wọ́n oríṣi nǹkan ni wọ́n lò tí wọ́n lò ṣẹ̀ṣẹ̀ yẹn. Pé ìgbà tó yá, ẹsẹ̀ yẹn wá lójú. So bó ṣe lójú, ojú omi jáde níbẹ̀, ẹsẹ̀ yẹn fà, inú wọn dùn kò ti fà ó. Ìgbà tó bá tún wá ṣẹlẹ̀, ó ṣe di pé wọ́n tọ́jú ẹ̀, ojú yẹn lọ báyìí, ìmíì á tún jáde.
Ok, ibi tó ti ń somi yẹn, tí wọ́n bá tọ́jú rẹ̀ díẹ̀, tí wọ́n bá tọ́jú rẹ̀, tí yẹn bá lọ, èmi yóò tún lójú bò míì.
Bẹ́ẹ̀ni. Ó ṣáà rí pé tó bá ti ń tọ́jú kan, ojú mi á tún yọ ọ́n mi. Ó ṣáà ṣe ìnáwó náà ojú ẹ̀. Ó ṣáà padà tọ́jú ẹ̀ tó fi wá débi tó wá dé yìí. Kó tó di pé àwọn náà wá sick nígbà kan.
Ok, àǹtí tó ń tọ́jú ẹ, ẹ̀gbọ́n ẹ tó ń tọ́jú ẹ náà tó padà sick.
Bẹ́ẹ̀ni sir.
Níbo làwọn wá wà báyìí?
Wọ́n ti ṣaláìsí.
Ọ̀dọ̀ wọn náà lọ wá wádìí sí àbíbò?
Mi ò sí lọ́dọ̀ wọn.
Kí ló dé, kí ló mú ọ kúrò ní ilé wọn?
Ìgbà tí wọ́n ti ṣaláìsí tán ni ọkọ wọn ó wá sọ pé òun ò lè máa tọ́jú mi, kóun tó máa tọ́jú ẹsẹ̀. Pé nǹkan tó ṣẹlẹ̀ pé kí n máa lọ sí family house wa. Pé tẹ́sẹ̀ bá ti ṣẹ̀, pé òun promise pé òun máa gbà mí padà sí.
Bàbá ńkọ́? Bàbá tó bí wọ̀ gan ńkọ́? Àwọn ìyá tó bí ẹ ńkọ́?
Àwọn náà ti ṣaláìsí.
Bàbá náà ti ṣaláìsí. Ah, láti ìgbà yẹn, kí wàá ní àwọn ìgbìyànjú míì tó ń ṣe tó fi wà dàsìkò yìí?
Mo ti gbìyànjú gbogbo iṣẹ́ mo ti bá wọn ni mo ti ṣe.
Ok, ó ń fẹsẹ̀ yìí ṣiṣẹ́ bó ṣe wà yìí?
Bẹ́ẹ̀.
Ó ń fi ṣiṣẹ́. Ah. Ẹ̀hẹ́, tó ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mo lérò pé Ẹ gbálàyé tí kí ló porúkọ ẹ?
Fẹ̀sọ̀mádé Adémọ́lá.
Adémọ́lá. Mo lérò pé gbọ́n tí Adémọ́lá sọ. Ó ní primary four ó ní ìṣòro ẹsẹ̀ yìí ti bẹ̀rẹ̀. Ó tọ́mọ ọdún mélòó báyìí? Ẹ́?
Ó pé 22 lọ́dún yìí.
Ó pé 22 years nínú ọdún tá a wà yìí. Ó ní primary four ní ìṣòro ẹsẹ̀ yìí ti bẹ̀rẹ̀, òun sì ti wà lẹ́nu ẹ̀ látìgbà náà. Nígbà tí ò sẹ́ mọ́, tí ò ṣe é rìn mọ́, tí wàhálà pọ̀, wípé ní iléèwé ò ṣe é lọ mọ́, iléèwé ò ṣe é lọ mọ́. JS2 ni ó ti kúrò níléèwé, tó túmọ̀ sí pé ó jáde secondary school báyìí.
Bẹ́ẹ̀ni sà.
Ha, ó lágbára nínú ayé o. Tí a bá wá bi ni, kí ni nǹkan tí o fẹ́ báyìí lọ́dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá? Kí ni nǹkan tó o fẹ́ gan-an?
Nǹkan ni mo fi sọ pé nǹkan tí mo fẹ́ ó pín sọ́nà méjì. Bẹ́ẹ̀ ni rẹ̀. Ìkíní òní títí ẹsẹ̀ bí ó ṣe máa lọ́ọ́ bá ṣe tó ṣe máa padà bọ̀.
Bí ẹsẹ̀ ó ṣe san.
Bẹ́ẹ̀ ni sà.
Àkọ́kọ́.
Nǹkan kejì ni bí mi gan ṣe máa survive life mi, because àti ìgbà tí ò ti wá sí iṣẹ́ kankan mọ́, tí ò sí ní ìṣiṣẹ́ iṣẹ́ tí mo ṣe tó jẹ́ pé padà dáwọ́ dúró ni pé ó gbà jíjẹ fẹ́ le díẹ̀.
Àwọn ibi tó ti ń gbìyànjú, tó ti ń rí jíjẹ mímu, wọn padà máa ń dá ọ dúró nítorí ìṣòro ẹsẹ̀ tó ní, pẹ́rù ń bà wọ́n. Lọ́wọ́lọ́wọ́ báyìí, bóò ní gbígbé, bóò ní sísùn, bóò ní jíjẹ lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ọ̀rẹ́ mi kan àti ayé ló gbà mí sọ́dọ̀.
Báyìí.
Bẹ́ẹ̀.
Jíjẹ wà ńkọ́, mímu ńkọ́?
Kò jẹ́ pé kò jọ títọrọ náà ká mọ ẹgbẹ́ nǹkan pé ní àwọn tí mo ti dá mọ̀ rí kí n pè wọ́n jọ mo ní ìdí ẹ̀kọ́. Ẹlòmíràn wá rẹ send 1,000 gbà mí. Á ní mo mọ̀ anybody send anything.
Nígbà míì.
So sáà ń rọ́gẹ̀dẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ ló ń ṣe náà nìyẹn.
Tó, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mo lérò pé ẹ ti gbálàyé tí Adémọ́lá
Fẹ̀sọ̀mádé
tó ṣe fún wa. Ó ní ìrànlọ́wọ́ méjì ló ń fẹ́. Àkọ́kọ́, bí ẹsẹ̀ òun ó ṣe san, tóun ó fi lè rìn dáadáa, tí òun ó sì fi ṣe kíni o, tóun ó fi mọ́ ríṣẹ́ ṣe. Ó ní àwọn ibi tóun ti ń gbìyànjú pé sì pẹ̀lú pẹ̀sẹ̀ yẹn pé òun ò jókòó, ó nítorí pé jíjẹ mímu gan ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀rọ̀ ni. Ó lóun máa ń gbìyànjú láti lọ ṣiṣẹ́, ó ní ṣùgbọ́n ibi táwọn tóun ti máa ń ṣiṣẹ́, tí àwọn èèyàn bá padà rí pé irú nǹkan báyìí ń bẹ lára àwọn, pé wọ́n padà dáhùn dúró tí wọ́n ó léhun kúrò níbi tóun ti ń ṣiṣẹ́. Ó nígbà tí ó ti wá dójú ẹ̀ láti jẹ àtimú ti wá le kókókó ló jẹ́ kóun ó tún jáde. Ó létò mi náà ló ń gbọ́ lórí ìkànnì yìí tí àwọn èèyàn sọ fún òun tóun fi wá sọ́dọ̀ mi. Mo máa ń sọ wípé ọba Elédùmarè, ọba tó jẹ́ pé ó máa ń ṣe tó wù ni, ọba alára ni. Ẹ má sì gbàgbé pé ọba Elédùmarè ó dá wa nítorí àwọn kan ni. Èèyàn ò sì mọ téèyàn ó ṣe téèyàn ó fi bá ojú rere Ọlọ́run pàdé. Èèyàn mọ téèyàn ó ṣe téèyàn ó fi bá àánú Ọlọ́run pàdé. Èèyàn ó ṣiṣẹ́ míì, èèyàn ó ṣoore míì, èèyàn ó ṣàánú míì nínú ayé téèyàn ó rò pé òun kàn ti ṣe lọ, òun kò kàn ṣe ni, tó jẹ́ pé ńlọ Ọlọ́run ó gbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ń bí òun ni omijé ń tọ́ lójú wọn nítorí ìrírí ayé Fẹ̀sọ̀mádé. Ojú rẹ̀ ti rí gan o, torí pé ọmọdé kò lè sọ jù bá ń lọ. Òun ni ìwọ̀nba tẹ́ ẹ gbọ́ yẹn. Gbà táwọn tó mú wá tán bá mi sọ̀rọ̀, àánú ṣe mí gan, àánú ṣe mí pé ah, ọmọ ọdún 22 tó wá rí irú ìṣòro báyìí láti kékeré ọjọ́ ayé rẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe gbọ́, wọ́n lọ́mọ̀wé, wọ́n lọ́mọ̀wé ni. Kódà wọ́n nílé ìwé tí ń lọ, wọ́n ní oríṣiríṣi ẹ̀bùn ló ti gbà láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó fi dé primary four tó dé yẹn, àbí JS2 tó dé. Ọ̀mọ̀wé ni, ó lọ́pọlọ, ṣùgbọ́n ọba Elédùmarè, ọba sì yóò wò ni. Ìrànlọ́wọ́ lẹ́yìn ṣe lẹ́yìn lè ṣe lórí arákùnrin yìí.
Ó ní òun fẹ́ gbádùn, òun fẹ́ kẹ́sẹ̀ òun yọ san. Mo mọ̀ wípé ẹ̀yin tọ́lọ́run Ọba Elédùmarè gbé agbára fún, ẹ̀yin tí ọba Ọlọ́run Ọba Elédùmarè tó fún nímọ̀, tó fún lóye, ẹ̀ ń wò mí, ẹ̀ sì ń gbọ́ mi. Kò síbi tí ọkùnrin yìí, ọmọkùnrin yìí, ó ní kò síbi tóun ò ti lè lọ kóun sá ti nígbádùn. Ọ̀nà wo lẹ̀yin mọ̀? Kí lẹ̀yin lérò pé yóò jẹ́ ọ̀nà àbáyọ sí ìṣòro ọmọkùnrin yìí, Adémọ́lá Fẹ̀sọ̀mádé, tóun náà fi gbádùn, tóun náà fi jẹ́ èèyàn nínú ayé? Ẹ jẹ́ ká ṣe o. Kí ni mo pè é? Ẹ jẹ́ ká ṣe é. Ẹ̀yin náà ẹ wo ẹsẹ̀ bó ṣe tó láti 2019, ọdún keje là ń lò lọ nínú rẹ̀ yìí tó ti wà nínú ìṣòro yẹn. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ yóò pé ó kàn tiẹ̀ láti jẹ àti mu. Ẹ rí i pé kò tẹnumọ́ pé kẹ́ ẹ fóun lówó, kò tẹnumọ́ pé kẹ́ ẹ ṣe 2,000, 1,000 séun. Bóun ó kàn tiẹ̀ sí gbádùn, tóun náà ọmọ rí jẹ, tóun náà ọmọ rí mu, tóun ó lè ṣiṣẹ́. Lóun yìí sọ̀lẹ̀ pé òun lè ṣiṣẹ́. Ẹgbọ́n tó sọ, ó níbi àwọn ibi tóun ti ń ṣiṣẹ́, tán bá rí pẹ́sẹ̀ ń dùn, tán bá rí tóun ń dé aṣọ mọ́, náà máa ń lè ń jáde, náà máa ń dà ń padà pé à ò ní bá wa ṣiṣẹ́ mọ́. Ó ní ṣùgbọ́n tẹ́sán ẹsẹ̀ yìí bá ti kúrò, à ó ní kò sẹ́ tóun ò lè ṣe. Ṣùgbọ́n síbẹ̀ náà, ó láti jẹ àtìmú kan tiẹ̀ lé báyìí. Ẹ̀yin àgbà náà lè sọ wípé kí láá jẹ ńlàgbà, kí láá ṣe. Ìrànlọ́wọ́ méjì ni ọmọdékùnrin yìí ló nílò: bí ó ṣe gbádùn àkọ́kọ́, ẹ̀kejì bí ó ṣe máa rí jẹ, bí ó ṣe máa rí mu. Bá ní pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ, Fẹ̀sọ̀mádé, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tiẹ̀ gangan ni kó o pè, tó jẹ́ pé wọ́n ló gbé.
Ẹ̀nà phone number tí mo lò ní 070 75 51 23 83.
070 75 51 23 83. Ó ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó pè lẹ́ẹ̀kan sí i. Ọ̀yá.
070 755 21 8 8 8 3 8.
070 755 21 83 838 ilẹ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ tó.
8.
Bóyá ẹ fẹ́ bá a ní gbólóhùn àbí ìrànlọ́wọ́ kan bẹ tẹ́ ẹ fẹ́ ṣe fún un. Ó ní kò síbi tóun ò lè lọ, kóun sá ti rí gbádùn nínú ayé, kóun ti lálàáfíà ni. Àkọ́kọ́ nù. Ẹ̀ẹ̀kejì, ìgbà tó wá dọ̀ mí ní bí ọjọ́ méjì mẹ́ta, ó bẹ̀rẹ̀ sí í sunkún. Mo ní ọmọ sunkún mọ́. Mo ní tó bá délé ètò kó mọ́ sunkún o, ní bó ṣe ń pa á mọ́ra yẹn. Ó láti jẹ àtìmúkàn tiẹ̀ wá le. Ìwọ̀nba tèmi náà ní nínú kolo, èmi náà bá ṣe díẹ̀ sí i torí àwọn ọmọ tèmi náà tó wà nílé. Mo ṣe díẹ̀ sí i pé kọ́ lọ mọ́ kọ́kàn tiẹ̀ lọ jẹun ná, kọ́ lọ wá jíjẹ mímu ná. Mo ṣe díẹ̀ sí ìwọ̀nba tí mo ní lákàntì. Tẹ́yìn náà bá wá wò wípé ẹ fẹ́ ṣèrànlọ́wọ́, ẹlòmíín lè mọ́ lágbára pé láti wòsàn tàbí láti rí ìtọ́jú, tó jẹ́ pé ìrànlọ́wọ́ owó ilẹ̀ ẹlòmíín ò ní láti ṣe fún un. So ní account number, o ní account number tán lè tán bá fẹ́ sowó sí ọ, o ní. Ọ̀yá, bá ní pè é. Irú báǹkì wo ni?
Opay.
Opay account tó jẹ́ pé wọ́n ló ní. Ọ̀yá, pé account number.
70 75 21 83.
70 755 21 838. Lẹ́ẹ̀kan sí.
70 755 21 83.
70 755 21 838. Ó ní ẹ̀rọ ìbáni, ó ní account number rẹ tó jẹ́ pé wọ́n lórí orúkọ rẹ náà ní. Kí lórúkọ tí ó gbé wá?
Fẹ̀sọ̀màdé Adémọ́lá.
Fẹ̀sọ̀màdé Adémọ́lá ni ó gbé wá. Tó ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó dọwọ́ yín o. Ẹ jẹ́ ká ṣèrànlọ́wọ́ tá a bá lè ṣe lórí ọmọdékùnrin yìí, Fẹ̀sọ̀mádé. Ó ní òǹkàn tiẹ̀, ó ló ti débi pé òun ti rò ó pin pé sóun ò ní para àwọn báyìí. Àwọn tó mú wá gan òun anára láwọn rí tó ń gbìyànjú àti ṣera rẹ̀ léṣe láti para rẹ̀, pé làwọn fi rí, làwọn fi mú wá dọ̀ mẹ́. Ẹ já gbìyànjú tiwa ká ṣe lè tá a bá lè ṣe lórí rẹ̀. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, ojú tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ó tóbi ni kò ní jẹ́pin wa lágbára àdẹ́dá. Bóyá ẹ wá fẹ́ bèmí gan sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Fẹ̀sọ̀mádé, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tèmi ní 07063291779, 07063291779. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tèmi nìyẹn. Ẹ ṣé o, àdúpẹ́.